Máa ń ṣe ìkọ́mọ̀. Ìkọ́mọ̀ abáyé kọ́dí kọ́mọ̀ sí sọ́lá kọ́dí kọ́mọ̀ sí sọ́lá. Ṣẹ́ẹ̀rí wà fún káńsù ẹyọ kan? Káńsù kọ́dí kọ́mọ̀ sáré wọn lọ, ṣẹ́ẹ̀rí wà fún ilé.
Na alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Tí wọ́n tó ń ta àgbàlérò pẹ̀lú ẹ̀rí òun náà ni pé dẹ̀lílù wà fún, ṣùgbọ́n kò sí hujja fún. Èyí pé hadith wá fún tó wá, ṣùgbọ́n hadith yẹn kò rinlẹ̀. Àmọ́ tó tí kò ṣe rinlẹ̀ lọ́dọ̀ àwọn màlìkíyà, gẹ́gẹ́ bí Nàìjíríà jẹ́ kan náà tó ń lo màlìkíyà, àwọn gbà pé kọ̀dùkọ́ mọ́tò sọ̀láàtì ẹyọ kan ni ó ṣe tó di yé. So eléyìí dẹ́ nìyí a ní tẹ̀lé torí wípé ìdájá ànátìlú bàtàlà àtìlú lókùn bàtà bá ti rẹ́ẹ̀rí tó fi nǹkan nílẹ̀ pé méjì ni, so a òun láàmú lò tẹ́lẹ̀yọ kan mọ́jà àbí ló gbé yẹn wá, ṣùgbọ́n ẹ̀rí tí wọ́n dé lórí iṣẹ́ rí tí ó rinlẹ̀. Ó dẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ fáfẹ́ ṣe ẹ̀yà mọ́m tí wọ́n ní ká pa ìgbà yìí dé ìgbà yìí ní mọ́jà bí náà mọ́lìkì, so ìyẹn náà ò nílẹ̀ ètò nílẹ̀ ọrùn ọwọ́ òun tó nílẹ̀ nínú àbí but ìyẹn náà sì wà nínú mọ́jà bí nìsín. Ẹ bá káwọn àwọn tíra kékeré alárí àsùnmáwí ìdíyà wọn ní fẹ́ parí ìgbà yìí. So àdìsí wọn gbára lórí ẹ̀, àdìsí lálàáfíà náà.
Number one.
Ìbéèrè pé àkọ́ni pé ẹ̀fẹ́ bá àwọn gbàṣẹ́ jáde. Àwọn kan sọ pé ìyẹn fẹ́ bá àwọn gbàṣẹ́ jáde. Ọ̀tún abẹ́fẹ́ yẹ gbàṣẹ́ jáde, wọ́n sọ pé iye báyìí kò pé o, pé báyìí kò ní bẹ́ẹ̀. Àbí kó má béèrè pé iye báyìí kò ní bẹ́ẹ̀. Ó ti máa àníyàn sílẹ̀ wọ́n mọ̀ pé iye báyìí ló jẹ́ tòun. Ṣé ìyẹn ara mu? Ẹlẹ́kejì ni pé ẹni tí ó gbọmọṣẹ́ ẹmọ ìgbà mi wà sọ pé fámìlì máa wá ní mo fẹ́ mọ̀ yìí lọ kó a máa mójútó pé ọmọ tó fẹ́ yàrá fún wa. Wọ́n á mú lọ, wọ́n tó wá fọmọ ẹgbẹ́ wọn lórí iṣẹ́ bí ọdún kan àbóṣù 6. Ṣé ẹ̀tọ́ ẹ̀ láti dáwó yẹn padà?
Wọ́n ti sanwó iṣẹ́ kan fún wọ́n á mú kúrò.
Ó ti sanwó iṣẹ́ tẹ́lẹ̀, wọ́n á mú kúrò.
Nínú ìjẹun.
Náà alhamdulillah, ìbéèrè àwọn kan nípa wípé ǹjẹ́ ó tọ̀nà afẹ́ báyàn gbaṣẹ́, àbí ẹni tí a fẹ́ wá gbaṣẹ́ yẹn, àwa ó wá ń béèrè pé ká fi tòun náà sí. Nísìnyí afẹ́ gbaṣẹ́ ní company, àmọ́ àwọn akọ́lá fẹ́ ṣe, àbí ẹni táwọn wá fẹ́ bá gbà tó ṣe é ṣe, àwọn ò fi tiwa kún tó ti ǹjẹ́ a lè fi tiwa kún, ǹjẹ́ a lè níta bá gbà káyọ̀ tiwa ń bẹ̀ ká kó yòókù fún. Ó lè wáyé lọ́nà tó lè jẹ́ ọ̀nà halal, bákan náà ó tó lè wáyé lọ́nà tó lè jẹ́ ọ̀nà haram. Bó ṣe lè wáyé lọ́nà halal ni wípé tí wọ́n kọ́ àgbẹ̀gbẹ̀ la bá gbaṣẹ́ yẹn, àwọn àgbẹ̀ gbaṣẹ́ agbaṣẹ́ 1 million náà, àdírẹ́sì wà láàrin wa àtàwọn tó níṣẹ́ nígbà wọn fẹ́ ni pé kíṣẹ́ yẹn tó ti ṣe. Àwọn wá lè transfer sí yẹn káwọn náà gbé fún ẹlòmíì third party, ká gbé fún ní ₦100, tó bá tẹ́ lọ́rùn yóò ṣiṣẹ́ fún wa. Tó ti yé, tó túmọ̀ sí pé ara ní èlò ní 1 million kọ́ ni ara ní 900,899 ara ní tó dé sí. So ìyẹn kò sí láìsí níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òní pé tó bá wáyé lọ́nà wípé agbaṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ tá a gbà yìí àwọn agbẹ́gbẹ́kọ́ la ní iṣẹ́ yẹn, tó ti yé, yẹn ni pé àgbà a lè ṣiṣẹ́ yẹn, abáyẹ̀ kan gbà tó lè ṣe ni, kò sí láìsí níbẹ̀. Nígbà tó yẹ pé àwa làwọn ẹni yẹn mọ̀, àwọn náà gbéṣẹ́ fún, tó ti yé, contract yẹn tó táwa bá gbà, àwa lè kàn káwa gbé fún ẹlòmíì tó ń mọ̀ nípa fẹ́ yẹn. Bí àpẹẹrẹ nísìnyí, company kan fẹ́ gbẹ́ kànga, àwa gba contract èlò 150,000, àtìmọ́ jíjà mú àmọ́ ní gbẹ́bọ̀ o, àwọn ẹni tó máa gbẹ́bọ̀ o, àfún ní ₦100,000, so 50,000 tó kù kò sí láìsí ó lè lọ bẹ́ẹ̀. Tó fi yé, èyí tó lè lọ orúkọ dá sí pé ká gbaṣẹ́, ká bá èèyàn gbaṣẹ́, tó fi yé, orúkọ èèyàn la fílẹ̀, kì í ṣe orúkọ títí wa.
Tó fi èsì abẹ́ni yẹn gbà ní kìí káà gbà fúnra wa. So ẹni tá a bá gbà, àwọn ò ní lẹ́tọ̀ọ́ kó dá sí wípé ká jìjì sámú nínú owó yẹn, àyàfi tó bá wù ẹni tí a bá gbà láti fún wa níbẹ̀. Bí àpẹẹrẹ nísìnyí, a fẹ́ tẹ́ńdà pé láti fẹ́ gbaṣẹ́ prófáìlì wa, àwọn ò ní nǹkan kan. Kọ́ńpìnì tí a fẹ́ gbéṣẹ́ ẹ̀ fún àtàfẹ́ bá gbaṣẹ́, àwọn gba gbogbo àwọn dọ́kúmẹ́ntì ẹ̀ kò láwọn kó kalẹ̀. Tó yé, so kọ́ńpìnì yẹn ni wọ́n mọ̀, kọ́ńpìnì náà ni wọ́n àtàyìn project yẹn fún. Ṣùgbọ́n àwọn ẹni tó wà nípa kọ́ńpìnì yóò ní àǹfààní sáwọn ẹni yìí, àfi àwa ni wọ́n mọ̀. Àwọn náà sì nìyí, a ní profile, a ní document, àti tender àti company. So àwọn akó document company kalẹ̀, àwọn agbaṣẹ́ yẹn. So láìsí èméjì, àwọn akọ́ la gbaṣẹ́, company ló gbaṣẹ́. So a lẹ́tọ̀ọ́ láti deduct nínú owó yẹn, àfi tó wá wọ company yẹn tó fún wa ní owó gbàmọ́bìnú. So ti yé, so ọ̀nà tó lè gbà wáyé nìyí tó ti jẹ́ ọ̀nà haram. Ọ̀nà méjì tá a sọ lẹ́ẹ̀kan yẹn, ó lè jẹ́ ọ̀nà halal. Eléyìí òun náà pè ní wàkàrà nínú ẹ̀sìn Islam. Kò sí láìsí agency yẹn lè ṣiṣẹ́ agency tí yẹn gba iṣẹ́ tó sì gba àwọn èèyàn tí wọ́n bá ṣe, àbí kó gbà yẹn tí ó fi gbogbo ẹ̀ tó ń dẹ̀ ṣe dúnàdúrà lórí ẹni tọ̀hún, kò sí láìsí níbẹ̀. Ó ti yé. Ọ̀nà míì tó lè wáyé tá a bá gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, tó ti yé sì, tá a bá gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, kí a jẹ́ kí tábàjẹ́kẹ́ ní tá a gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ kó mọ̀ wípé iṣẹ́ tá a gbà lọ́wọ́ òun yìí, àwọn akọ́lá fẹ́ ṣe. Ó dé sí àwọn akọ́lá àwọn akọ́ni afẹ́ṣẹ́ ẹ̀ gan abáyẹ̀ kan gbá ni. Tẹ́mi ẹ bá rí ọjọ́ ọ̀rẹ́ mi nìyí, bá mi wá ẹni tí wọ́n bá mi ṣiṣẹ́ ìbá ìwá lẹ́sìn, àwọn mú ẹni yẹn lọ, ẹni yẹn ọ̀rẹ́ tọ̀rẹ́ ló pa wọ́n papọ̀. Gbàtẹ̀ yẹn tí mo fẹ́ gbẹ́ bọ́ọ̀ àwọn tàbí ọ̀rẹ́ mi nìyí, màá ní ẹ̀yìn bá ń gbẹ́ bọ́ọ̀ bá mi wà. Èmi àrọ̀ tàbí mi pé àwọn tàbí mi ò lè gbowó lórí ẹ̀, ọ̀rẹ́ tọ̀rẹ́ ló pa papọ̀. Tó ti yé àfáwọn mú ẹni tí yóò bá mi gbẹ́ bọ́ọ̀ wa, èmi ò wá bọ̀ sílẹ̀ ní eléyìí pé wà wàá fi tèmi náà sí o, torí pé èmi fi náà máa ṣe àbá ń ṣe wọ́n ṣe sàárà fún mi ẹgẹ́ bí ọ̀rẹ́ Jésù. Tọ́ba bá fẹ́ béèrè chájì tuntun wọn, ẹ̀hẹ́ ọwọ́ tèmi ni, kò ní ṣọwọ́ ẹni yẹn, torí mi mo gbẹ́jẹ́ pápá tí wọ́n bá mi wẹ́ tí abamẹ́kànga ìyẹn náà fi yé. Àwọn kan máa ń ṣiṣẹ́ kan, yóò gba contract iṣẹ́ teaching, á gbà lọ́wọ́ òbí, á wá supply teacher. Tó fi yé, á wá supply teacher yẹn pé teacher owó àwọn akọ́ wọn ní iye báyìí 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 báyìí. So teacher yẹn ò ní nǹkan ṣe pẹ̀lú àwọn òbí yẹn, ọwọ́ ẹgbẹ́ tó mọ gbowó oṣù nìyí, kò sí láìsí nílẹ̀. Ẹni tó gbaṣẹ́ ní ìgbà wọn kò lè ṣe ewu teacher supply ẹ̀, kò sí láìsí níbi yẹn, kò tó ṣe àràmù. Àmọ́ tó wọ́n wáyé pé àwọn tán ní kó bá wọn wá teacher wá, wọ́n rí ẹ pé àá fámìlì àbúrò mi ní ẹ̀, ẹ̀gbọ́n mi ní ẹ, kíníkan mọ̀lẹ́bí ní ẹ, ó òfin gbọ́dọ̀ tó kú owó táàpù fún kó bá kó fún tíṣà kó tó wá mú bẹ̀. Àwọn náà wọ́n mọ̀ pé o tún jẹ́ àbáàdé àwọn o tún jẹ́ òpé àmọ́ náà tó bá máa rí bẹ́ẹ̀ pé a súnmọ́ra bẹ́ẹ̀, ẹ̀hẹ́ àlàǹfààní láti mú, àyàfi ká jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ẹ̀rọ bí o ń tẹ́ kó fún mi o, wọ́n fi iṣẹ́ ìsọ yìí 120 lówó títà o, 30 naira orí ẹ̀ owó ti tèmi. Tọ́ bá yẹnu sí, kò sí láìsí, tọ́ bá ti yẹnu sí, so business yẹn á dàrú.
Ọmọṣẹ́
Náà ọmọṣẹ́ tó ti wọṣẹ́, ó wá ṣiṣẹ́ bí ìgbà díẹ̀, ó lè ti sanwó owó iṣẹ́, àwọn amú kúrò fúnra wọn pé kò kọ́ṣẹ́ mọ́, àbí ẹ kò kàn wá títí ó yàtọ̀ sanwó, wọ́n sanwó ọmọ ọba mú lọ, àwa láàlè lọ, àwa láàlè lé títí àwa láàlè lé.
ó sanwó ẹ̀. Láàlẹ́
Táwọn bá máa lé àdòwò padà, táwọn bá ti nílé àwọn wá mú wọn ní àbá ìbá mú balance kí ni, ẹ̀mí ò ní balance ẹ̀kọ́ tó máa fún yín, ẹjẹ́ tó mọ yín mọ̀ bọ̀ wá, ẹ kò wá sọ́dọ̀ yín mọ́. Àwọn náà tó kò sí lọ́wọ́ tó wa náà.
nọ́mbà wà ọmọ
Question ni pé àwọn káńsù jáwèé kalẹ̀ fún ilé.
àwọn obìnrin.
Wọ́n wá lè ti jáwèé yẹn tán wá sọ fún pa ojúṣe báyìí landlord ló máa ṣe, kò ṣe tenant. Ó tún wá ní ẹ gbọ́dọ̀ ṣe kankan fún àwọn lọ́wọ́
Wọ́n ní kí wọ́n san, wọ́n fẹ́ gbé pé landlord ló máa san. Wọ́n wá dó pé àwọn ti gbọ́ ọ̀bọ̀ káwọn tó lọ àwọn fẹ́ gba nǹkan. Wọ́n wá dẹ̀ fún wọn ní nǹkan yẹn, ó fún wọn kọ́ chájọ sí court àbí kí wọ́n ṣe nǹkan
Tí wọ́n bá fún wọn. Táwọn ọ̀daràn ni.
Wọ́n dáhùn ìmọ̀ akọ́lá máa tọ́ràn. Landlord ló máa tọ́ràn, wọ́n dẹ̀ ti gbà pé landlord ló máa tọ́ràn. Bọ́n wọ́n fẹ́ wọn lọ, wọ́n káwọn tó lọ wọ́n láti gba nǹkan. Tó wọ́n ṣàfún wọn ní nǹkan yẹn ṣá. Tí wọ́n wá pín owó yẹn lórí wa, ṣé a lè dá owó ẹ̀gbú jẹ?
Owó bíráìbù ni, ìgbàgbọ́ pé owó bíráìbù ni. Ìfi ká máa pín lórí wa á sábà nìkan á tán tó di á tán torí pé níta fi sàn kò ní pé a sọ àsọtẹ́lẹ̀ ẹ wá o, wọ́n ní tẹ́lẹ̀tì wa ti ya káàtúnṣe àtúnṣe káńsó mú ìwọ̀ káwọn mú ìwọ̀ wá á lọ o, sábà fáìní wa wọ́n á ní pé ká sanwó kíníkan èmi ò ní sanwó o, tí ẹ máa wà tẹ́lẹ̀ ẹni ò ní san, àwọn tó bá ti sí yẹn ẹni yóò san, àyàfi tó bá tẹ́ ẹni yẹn ló tún lè dúró, ó lè lọ farakalẹ̀ ní kóòtù lè tí ò rọrùn fún tó ti yé kò rọrùn fún.
Nǹkan tó yà sí.
Kókó òun náà ni pé kájẹ́ kí àwọn ará ilé wa kán mọ̀ wáyé kán mọ pòsíṣàn wa eléyìí tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àwọn ènìyàn bá yín lọ́wọ́ sí o. Náà.
Táwọn ìwà dá tiwa náà.
Táwọn náà kájẹ́ ìsìn mọ́ dá owó tó máa fáìní wa.
Lábẹ́bẹ́ ya, ọ̀rọ̀ káńsù ní pé wọ́n ní yẹn. Ok. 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 Àgbọ̀yé ẹgbẹ́ kankan. Tí wọ́n ní sùdẹ́yìn ti ṣiṣẹ́, àwọn káńsù wọn wá halẹ̀ mọ́ wọn. Àwọn ẹ̀yìn tí sanwó olówó àti wọn wá jáwé o, àwọn fún wọn lówó.
Kí náà ṣe, kí náà ṣe?
Ọ̀gá ní kí lẹ ṣe gangan?
Ẹ́
Ok, ó yẹ kí ló parí sùn yìí. Ilé ṣílẹ̀ láti jẹ́ ìjọ ẹ̀. Ààrẹ ìyá ló bẹ̀ẹ́. Now, àgbọ́yé àgbọ́yé.
ẹ̀ náà ṣe ẹ̀dí èmi ò tí ì gbọ́dọ̀ yín.
So, kọ́ máa dàbò bóyá ìtọ́ ń lò wà ó ti tó.
Ok.
Ẹ̀hẹ̀, kọ́ máa dì sọ́ọ̀bù wọn. Kọ́ máa fún ìjọ lójọ. Pé ẹ ti sọ̀rọ̀ ká tó jáwé ìjọba sọ̀rọ̀ ń sìn, àmà jáwé lẹ̀ o. Sẹ́ni máa fún ọ ní owó yẹn. Torí wàhálà.
Wọ́n ní sọ́lẹ̀ mọ́ fún ọ lówó yẹn. Àwọn náà mọ̀ náà owó kí ni? Kẹ́rí àwọn ìbéèrè ẹ̀ tuntun yìí. Tábà ní káwá béèrè káwá béèrè káwá béèrè ẹ̀. Tó ààrẹ lè béèrè ẹ̀ tó ṣùgbọ́n àwọn fún wa ní dọ́bìtì yẹn ní píríncípù tá a fi lè gbọ́ yé. Táwa bá jẹ́ alábòsí yẹn ní tá bá jẹ́ lẹ́ṣẹ̀, owó tí yẹn bá san láti lè sá fún ìjìyà lórí ẹ̀ṣẹ̀ tó dá, rìbá ni, ẹ̀rí ríṣùwà ni, haramu ni. Ságbọ́yé tó bá yẹ pé àwọn ni wọ́n jẹ́ alábòsí, àwa jẹ́ ẹlẹ́tọ̀ọ́, tó ti yé owó tá a bá san lórí ẹ̀ ká lè fi sá fún ìyà tó fi jẹ wá, àwọn ni wọ́n jẹ ríṣùwà, àwọn ni wọ́n jẹ owó àbẹ̀tẹ́lẹ̀ kì í ṣàwà. Tó ti yé méjèèjì yàtọ̀ síra wọn. Ríṣùwà òun ni ká fúnyàn ní owó torí pé a ṣẹ̀, àwọn fẹ́ escape ìjìyà, àwọn fún wọn lówó, a bribe wọn, ríṣùwà ní haram ní bribery nìyẹn. Náà tàbí tó bá wáyé náà wípé no, àwọn ará right, ṣùgbọ́n àwọn fẹ́ fìyà jẹ wá lórí ẹ̀tọ́ wa, kò wá síta lè fojú pé ká bribe wọn lọ. Bribe yẹn Islam fọwọ́ sí, so ọrùn wọn ló wà, kò sí lọ́rùn títí wa. So ká máa lọ lórí gbogbo ilé ìwé àti ilé.
Kò sí lábẹ́ ìrànwọ́ ó ti yé báyìí.
Náà
Abú, ẹ bá.
náà
Fún yàn.
No, kò gbé fún yàn. Ó lọ báyàn ṣiṣẹ́.
Okay.
Lẹ́yìn yẹn náà tó kó níbi lẹ́yìn ìgbé ẹni yẹn jẹ́ wẹ́dà.
Now.
Lẹ́yìn bíi plumber ní ìlú ó kó máa wá plumber kó wá lọ́bẹ̀ kó ṣiṣẹ́ yẹn.
Okay. Báwo ẹ wá, okay.
Lẹ́yìn kẹ́ni yẹn á gbórí ìgbò pé ibi tó ń mú ọ lọ́tọ̀ ní
Ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹni tí ó mú lọ fi iṣẹ́ yẹn.
pé èèyàn lè fún lówó yẹn.
Kí ẹ lè gbà.
No. Lẹ́yìn ìgbà tí ó ti mú adé ìdá ti ṣiṣẹ́ sáàbì tó wá ń béèrè owó, owó àràmù ló ń béèrè.
Fẹ́ gba ẹ̀sán.
Tó ti owó àràmù ló ń béèrè. Tó bá yẹ pé ó bá fẹ́ nídìí, tó bá yẹ pé ó bá fẹ́ gbowó àtìlẹ̀ ní òtún sọ fún wa. Tó ti a ní ṣiṣẹ́ tán kó wọn sọ fún wa yìí pé òun nídìí owó rárá. Àfi tó bá wù wá abẹ́ fún lẹ́bùn. Torí ọjọ́ mi torí tábà fún lẹ́bùn tí nǹkan mi tó bá yẹ tó bá jù bẹ́ẹ̀ lọ́jọ́ mi kò ní pè wá sí. Ṣùgbọ́n tó bá fẹ́ ìpè kó gbowó lórí ẹ̀ àti lè sọ fún wa pé ok, iṣẹ́ yìí èmi ni mo ní o, èmi ni mo ní iṣẹ́ yìí o. Kò ṣe pé òun ni ṣẹ́rí ló wọ́n fẹ́ sí pé ẹni tá a mú lọ a ti kọ̀nẹ́ẹ̀tì ẹ̀ mọ́ ẹni tó níṣẹ́ àwọn ìlọ́rọ̀ mọ́. Tó di àlọ́rọ̀ mọ́ lórí ẹni yẹn. Mo fẹ́ pé àwọn ìgbàlá bá gbaṣẹ́ àwọn aláwọ̀ supply ẹni tó ṣiṣẹ́ ọ̀dọ̀ wa ló ti ní ọ̀rọ̀
Wọ́n yí pé náà bóyá kí ẹni yẹn bá ẹni yẹn sọ̀rọ̀ dàrẹ́kì náà ni.
náà.
Nígbà tó a ṣiṣẹ́ tẹ́lẹ̀ pé náà ní wà nǹkan kan fún wa tó
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ fún àwọn ọ̀rọ̀ fún kó fún ní ṣọ́bìrì tó lọ fún yẹn. Lọ́wọ́ tí ń tà wáyé tó àtìlá.
Now. Okay. Okay. Ìyẹn ti lò yá fẹ́ tún lò wá bàjẹ́. Okay. As in, ó ti yé as in.
Àkọ́kọ́ náà bó ṣe bàjẹ́ tó tètè láti ọwọ́ tiwa, bóyá iná wa háì, bóyá inú bí jẹ́ni wa jẹ́ni ó gbóhùn sókè tó bá bọ́ọ̀nù, àbí ẹ̀hẹ́ kí ìṣá sí lọ́wọ́ tiwa tẹ́kù lọ́wọ́ tiwa bó ti wáyé, so kí ní yẹn gangan ni ò gbádùn ló tètè bàjẹ́. So táwọn bá ti dá padà fẹ́ ni ẹ tẹ́ni ò fún wa nínú ìmọ̀, so a sì lẹ́tọ̀ọ́ wá gbà lọ́wọ́ ẹ̀ ká mọ pòrì títà fi rí gbà. Tábà rí pé ó ń pè ní jọ́la fún wa kò gbé ìtọ́ pẹ̀lú wa, ẹ̀rí ká yá sí ẹni yẹn láì fi méjì ẹ̀tọ́ wa ó wà lọ́rùn ẹ̀. Mo tó wáyé pé wọn ló ti bàjẹ́, àlẹ́tọ̀ àti dápadà fẹ́ nìyẹn.
Now, ó mọ̀ sí dáadé.
Ẹjọ́ sà, ọjà tí a máa ń tà ní ọjà máa ń tà. So tí bá káàkiri nínú ọjà yẹn, a lè máa tà ní bí ₦80. So àwọn èèyàn wọ́n wá ń tà ní 90 150. So ó wá ṣẹlẹ̀ pé kọ́sọ́mà ti tèèyàn wọn ò bá yàn rà mọ́ kéèyàn ta méjì ní 150. So èèyàn náà wá lọ rà ní 150 yẹn. Ó wá kà nǹkan tó wà ní wọ́n á rí pé 45 ló wà ń bẹ̀.
Okay.
Ìgbà tí wọ́n ṣàlàyé fáwọn ènìyàn sọ pé kí wọ́n máa ta fáwọn bẹ́ẹ̀. Ṣé èèyàn lè máa ta ọjà báyẹn? Ṣé kí wọ́n ní òǹkà yẹn?
Ọjà jẹ́ pé wọ́n ń tà, for example ní 80 máa ń wà bẹ́ẹ̀, 50 máa ń wà bẹ́ẹ̀, wọ́n máa ń tà ní ₦80. Àwọn míì tó máa wà lójú wọn 45 ni wọ́n máa ń tà 75. Àwọn kọ́sọ́mọ̀ yẹn wá kó lọ́dọ̀ tèèyàn lọ́dọ̀ tẹ̀lé yẹn. Wọ́n yẹ kí wọ́n pé tẹ̀lé yẹn ò pé, wọ́n wá ní pé àwọn fẹ́ bẹ́ẹ̀ kó náà wọ́n tà fáwọn bẹ́ẹ̀ tó náà lè yí sí ilé yẹn tà.
Lọ́pọ̀ tó bá dá sí pé láàárín kọ́sọ́mà àti láàárín olùrà àti olùtà náà ní ntọ́fẹ́ náà ní kò síláìsì tó ti yé ntọ́fẹ́ nìyẹn àjàmbá tó ti yé sí. Èyí tí jàmbá fi wáyé ni pé kíní yìí 80 ló máa wà níbẹ̀. Ọlá pé wọ́n máa ń pàṣẹ èèyàn ní mọ̀, èèyàn ní lè ta. So àwọn àti yọdún mélòó kan bí ìrẹsì nísìn, irú àpò rẹsì ẹ̀hẹ́ àti bu ìríkà bí mẹ́ta níbẹ̀, ẹni ò ní mọ̀ àwọn àtàkùn yẹn haramu nìyẹn. Mo tẹ́lẹ̀ máa ń sọ wípé rárá iye báyìí táwọn ọ̀rọ̀ yẹn làwọn fẹ́ rà fóun náà dínkù sí iye tí àwọn olùdá báyìí báwọn fi ra yẹn náà kò sí láìpẹ́ níbẹ̀. Ó bẹ̀rẹ̀ pé ẹni tó bá béèrè fún bẹ́ẹ̀ òun láta fún àríta fẹ́ lómi bẹ́ẹ̀.
Last question.
Náà
Last tájú ẹ̀yìn àbíyá.
Wọ́n máa ṣe pàtí òkú ìdájọ́ ìlú wa.
Pàtí òkú kò sí net Islam, tààrà òkú ló wà. Yé tààrà òkú rẹ̀ ní bí ẹ̀sùn máa ṣe. Dandan kọ́ ni pé kéèyàn máa dáná, kéèyàn ṣáà ti ran àwọn èèyàn lọ́wọ́, yálà aṣọ la fún wọn ní owó la fún wọn ní ẹ̀hẹ́. Tá a bá dáná, ó wù wá ká fún àwọn èèyàn ló ń jẹjẹ ládàá tá a bá rí níbẹ̀, á ní kó lè mọ bá òkú wa. Ṣùgbọ́n ká fi pàtí kẹta fi sọ rí òkú, kò sẹ́rí kan á ní pé pàtí òkú àbí ìnáwó òkú ní òsì nẹ́ẹ̀sì Islam àárí. Ànábì ikú, wọn ò sí pàtí ẹ̀. Abátu ikú, wọn ò sí pàtí ẹ̀. Umaru kú, wọn ò sí pàtí ẹ̀. Tó mọ́mọ́lì kíkú, àwọn afáàsìkò Albani kú, wọn ò sí pàtí ẹ̀. Sọ àwọn ìyẹn lẹ́tẹ̀lẹ̀ ara nẹ́ẹ̀sì Islam. Ṣùgbọ́n àwọn ṣẹ́ẹ̀rí bóyá adámẹ́lélé àwọn ará ẹnìkan tó bí ń pa kápú lóúnjẹ ládàá bá gbà mẹ́kọ̀ọ́ lọ́wọ́ bá òkú wa, ìyẹn wà nẹ́ẹ̀sì Islam. Abáṣe ìráhùn ẹ̀ tí wọ́n pọ̀, abáṣe ìwò pé ó bí i alkọ̀ lé ní yóò àwọn èèyàn ní lọ láì jẹun o, àgọ̀bẹ̀rẹ̀ nílẹ̀ wọn ní búrẹ́dì ìjọba ìjọba ẹ̀rọ kankan ní pẹ̀lú sandini. Sọ àwọn àwọn tó ládàá bá rí ní ẹ̀kọ́ lọ́mọ bá òkú, iṣẹ́ lóore ni, iṣẹ́ lóore ni tọ́lá lè ṣe ó dáa.
Lábẹ́rẹ̀ ṣé ó kó sínú ọjọ́ kan pàtó?
Kò kó sínú ọjọ́ kan, ìgbà tó bá wù wà bàbá ní ìgbà tó bá ti lówó lọ́wọ́ ní káṣe.
Wọ́n là á rí 9,150 lárí gbà 9,000 tó wà ní one plus 1 11,000.
Ní làrígbà. Super.
Tí wọ́n sọ báyìí ní mẹ́ta ní kò ní.
Tó bá ń gbà lọ́wọ́ gbélé ìtura.
Ṣé wọ́n máa ń sọ?
Ẹ̀yìn.